Ṣe jẹ́.
Bí Buhari kò bá sí lẹ́yìn Tinubu mọ́, ó léwu o, Ndume. Sẹ́nẹ́tọ̀ Ali Ndume tó ń ṣojú ẹkùn Borno South nípínlẹ̀ Borno ti ní ẹ̀fọ́rí ńlá àti ìdààmú ọkàn ló máa jẹ́ fún olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bí olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀ ajagun-fẹ̀yìntì Muhammadu Buhari kò bá sí lẹ́yìn rẹ̀ mọ́, torí pé àpẹẹrẹ nǹkan tí kò dára ni. Ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 11 oṣù kẹrin ọdún yìí ní Sẹ́nẹ́tọ̀ Ali Ndume sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lórí ètò pàtàkì kan tán fìwé pè sí lórí Channels Television làbújá, lẹ́yìn tí àwọn olóṣèlú kan tán jẹ́ alátakò, èyí tí Alhaji Atiku Abubakar ṣáájú ikọ̀ ọ̀hún lọ kí Buhari nílé rẹ̀ nípínlẹ̀ Kaduna láìpẹ́ yìí. Sẹ́nẹ́tọ̀ Ali Ndume ní lóòótọ́ ló jẹ́ pé ẹyọ ìbò kan ṣoṣo ní Buhari ní lásìkò ìbò, ṣùgbọ́n ọ̀rẹ́ àwọn aráàlú ni, pàápàá jùlọ lókè ọya tó jẹ́ pé ọ̀rọ̀ ẹnu rẹ̀ nìkan náà fẹ́ gbọ́ kí wọ́n tó mọ nǹkan tó máa ṣe tàbí ẹni tó máa dìbò wọn fún. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 11 oṣù kẹrin ọdún yìí ni Alhaji Atiku Abubakar ṣáájú àwọn ikọ̀ olóṣèlú jàǹkànjàǹkàn kan lọ kí Buhari nílé rẹ̀ nípínlẹ̀ Kaduna, tí wọ́n sì sọ pé àwọn wá kí fún ìtùnú ọdún ààwẹ̀ Ramadan tó kọjá lọ ni. Lára àwọn olóṣèlú tí wọ́n lọ kí Buhari nílé rẹ̀ ni gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ Alhaji El-Rufai, gómìnà ìpínlẹ̀ Sokoto tẹ́lẹ̀ tó tún jẹ́ sẹ́nẹ́tọ̀ làbújá lọ́wọ́ Alhaji Aminu Tambuwal, gómìnà ìpínlẹ̀ Imo tẹ́lẹ̀ Achike Udenwa, gómìnà ìpínlẹ̀ Benue tẹ́lẹ̀ Gabriel Suswam, gómìnà ìpínlẹ̀ Adamawa tẹ́lẹ̀ Jubrila Bindo, mínísítà ètò ìròyìn tẹ́lẹ̀ Isa Pantami àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sẹ́nẹ́tọ̀ Ndume ní lóòótọ́ kò sẹ́ni tó gbúròó ariwo àwọn ọmọlẹ́yìn Buhari mọ́ látìgbà tó ti kúrò nípò àṣẹ, bẹ́ẹ̀ gan-an náà ló máa ń rí. Ariwo àwọn ọmọlẹ́yìn àwọn olóṣèlú gbogbo máa ń dínkù ni bí wọn kò bá sí ní ipò àṣẹ mọ́, ṣùgbọ́n ẹ kò gbọ́dọ̀ kóyan Buhari kéré rárá nínú ọ̀rọ̀ òṣèlú orílẹ̀-èdè wa yìí, pàápàá jùlọ lókè ọya lọ́hùn-ún. Àwọn olólùfẹ́ máa ń nífẹ̀ẹ́ sí i. Wọ́n bá gbọ́ pé ó ń bọ̀ níbì kan, ńṣe ni gbogbo wọn máa ya débẹ̀ bí eṣú, kálukú wọn sì máa fi gbogbo nǹkan tán ṣe sílẹ̀ ni. Ọ̀rẹ́ àwọn aráàlú ni Buhari lọ́jọ́kọ́jọ́. Bẹ́ẹ̀ ó léwu bí Buhari kò bá sí lẹ́yìn Tinubu mọ́. Lóòótọ́ ẹyọ ìbò kan ṣoṣo ni Buhari ní lásìkò ìbò gbogbogbò 2027, ṣùgbọ́n kì í ṣe ohun tó dára bí Buhari kò bá sí lẹ́yìn rẹ̀ mọ́. Ẹyọ ìbò kan ṣoṣo ni èmi pàápàá ní fún un lásìkò ìbò náà. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.